Hello, everyone. In celebration of International Women's Day, let's talk about the main idea for today: give to gain. Honestly, when I see everyone, I see women who give every single day. So let's start with Chef Miriam. Chef Miriam, how do you feel doing this every day with all your strength?
For me, it's a big responsibility. If the work is not done right, people feel it. Good health comes from good food, and good food must be made with love and passion. Èyí ló jẹ́ pàtàkì fún mi láti lo gbogbo agbára mi, ìwà ìrẹ̀lẹ̀ àti ìdùnnú láti fi ṣe oúnjẹ náà dáadáa.
All right, to Olori. Let's talk about you. How do you feel doing this every day?
Ẹ mọ̀, tí ẹ bá ní àwọn òṣìṣẹ́ tó ń bá yín ṣiṣẹ́ pẹ̀lú ìfẹ́, tó yẹ pé wọ́n support yín, tí ẹ dẹ̀ ní àwọn management náà tó yẹ pé wọ́n ò gbè lẹ́yìn yín, tó yẹ pé wọ́n support yín, ó máa ń fúnyàn ní motivation láti ṣe more. And as women, when we are given the support that is needed, it gives us this mindset to want to do extra.
All right, ẹ ṣé gan ni. Àtẹ̀yìn náà. Ó ṣe ẹ, báwo lẹ ṣe feel wípé wọ́n tọ́jú yín? Báwo lẹ ṣe nímọ̀lára ẹ pé wọ́n ń bọ́ yín dáadáa? What changes for you?
Ìyẹn gangan ni kókó.
Okay.
Because when I'm cared for, I feel confident. It makes me feel like I matter. And it gives me the opportunity to do better and serve our customers the very best.
Oh wow, I have learned a lot in this little chat of ours. This is truly what give to gain means. When women rise, everyone rises. In celebration of International Women's Day, oúnjẹ àjọjẹ ló máa ń dùn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹun.
Ọ̀yá.